Tó bá fẹ́ ṣe, èmi ti dáríjì ọ́.
Hey, Nigeria, my country. Why is it that they don't even surprise me?
Ó ti dáríjì.
Nigeria, my country. This is going to be a quick one. Yes, it's going to be a quick one. This is going to be a quick one. Why is it that I'm not even surprised? Why? Why am I not surprised? Why am I not surprised? If you look through the whole internet, if you check the whole internet, when I mean you check the whole internet, you will realize that the only monarch, the only king that is being ridiculed by the day, by the minute, and by every nanosecond is no other person than Ooni of Ife. Yeah, is no other person than that Kabiyesi. And it pains me so much that àwọn èèyàn tẹ́ máa bá nídìí ẹ̀, àwọn Yorùbá tó ń sọ káàárọ̀ òjìrè, that they will say they have culture, that they will not allow you to hear word when it comes to respect. Àwọn lẹ máa bá ń bẹ̀. Yes. They will be the one to talk about it. They will be the one to say that Yoruba has the best respect, Yoruba has the best culture, Yoruba has this, Yoruba has that. Yet, ẹ̀yin lẹ máa la inú, lẹ máa rí nǹkan burúkú, lẹ máa tún support nǹkan burúkú. Now let's go to the stampede that happened in Ibadan, that happened in Anambra, that happened in Abuja. All this stampede here. Before Naomi was arrested, or Oriyomi, before any arrest, I did not see any celebrity. Because my definition of celebrity does not define anybody that calls themselves celebrity in Nigeria as a celebrity. 90% of the people that call themselves celebrity in Nigeria, they are nothing but public figures. For my own definition, no. Now, all the people that came out begging for Naomi to be released, please, can I ask you a question? When Naomi came on this same social media, where me and you deal, to ridicule Ooni of Ife, how many of you cautioned that, including in Mama wey born am, that came on this social media and was crying? How many people cautioned her that that is not the way you behave in Yoruba land? You are not married to an ordinary man. Because even the Bible respects kings. Even the Bible acknowledges the kings. Oh, because Ooni of Ife of today is young, and you people cannot see that what that lady did was wrong. Instead, it's a sentiment, but now the mother that is crying, every mother will cry for their children. But let us learn a lesson. No matter how old your child is, try and caution your children when they are wrong. I love my mother. May her soul rest in peace. In perfect peace. No matter who you are, kó jẹ́ pé wọ́n ló ń fún ìyá mi lóúnjẹ. When you are wrong, my mother will tell you. Tó bá ṣe nǹkan tí kò bójú mu, she will tell you, and she will tell you in advance. Tó bá yẹ pé owó ló ń fún mi, má fún mi mọ́. So that àwọn èèyàn ò ní máa ránṣẹ́ iṣẹ́ burúkú sí mi. When Naomi came on this social media to ridicule the king, where were all of you? I was just looking at the internet. I was seeing this one coming out begging Kabiyesi, using that one. Is Kabiyesi the owner of Nigeria? Questions mo fẹ́ béèrè lọ́wọ́ yín nìyẹn. Now, amongst all of you, who cautioned Naomi not to say those things she said before that stampede? Ṣé ẹ rántí ni? Ìgbàgbé ti ṣe yín? No, ìgbàgbé ti ṣe yín. When she came out and said that, pé, I am not the king of Ooni of Ife. I'm sorry, I'm not the queen of Ooni of Ife. I'm the queen for everybody. Who are this everybody? Because I'm 100% sure me and my family, we are not among. I am 100% sure me àti ìdílé mi, we are not among. This same woman came out. Kò rò pé Good evening, my sister. This same Naomi came out, kò rò pé òun ti bímọ fún kábíyèsí yẹn. She did not respect that palace. What did she do? What did she do? She came out and ridiculed that man. Even ìgbà tó fi bí ọmọ. Yorùbá ló ní culture jù, Yorùbá ló lélẹ̀ jù. In this social media, dem born you well. You see any negative thing about any of these Edo King? Títí ẹ máa bá ẹni. Títí ẹ máa bá ẹni. Be you who anybody. Look at that guy from Germany that said something bad about that or about the Oba in Edo. Ẹ wo nǹkan tó ṣe fún àtòun àti ìdílé ẹ̀. Nǹkan tó ṣe fún. Look at Bobrisky when he ordinarily said that thing he said about their Oba. Ẹ rí nǹkan tó ṣe fún. If na Yoruba tó bá ṣe, una go carry am round. Igbo blogger will come out, he will insult Kabiyesi. Hausa blogger will come out, will insult Kabiyesi. Everybody will come out and ẹ máa bu ẹnu burúkú yẹn, ẹ máa bu lu àtẹ̀bẹ̀ yẹn. You are now coming out. I was listening to somebody. Mo ti ẹ̀ lo 5 minutes. The person was saying, calling Kabiyesi, saying Kabiyesi, it's very bad that they are not that wọ́n gbé Naomi lọ cell. Who the flying F is Naomi? She lost her respect in my presence because if not for Ooni of Ife, I don't know her before. She lost respect completely the day she came out and ridiculed that guy and ridiculed the Kabiyesi. None of you cautioned him o. Kò séèyàn tó ṣe show fún o pé kó já pé tó sọ pé nǹkan tó ṣe yẹn wrong. Màmá ètò wa bọ́ sórí social media tó ń sunkún egbére yẹn kò bọ́ síta wá sọ pé ọmọ mi, nǹkan tó ṣe fún èèyàn tó fẹ́ tó jẹ́ kó mọ ìdílé wa lénìí. Màmá ò bọ́ta wá sọ o. But when they took her to prison for stampede, good, bad or ugly, ẹ wá bọ́ síta, you call yourself celebrities, you came out and you are talking rubbish, addressing the same Kabiyesi Naomi said to us that don't call me the queen of Ife. I am no longer there. I'm the queen of everybody. She's not my queen. That is 100%. Ẹ wá ti sentiment bọ̀. Please let me ask you a question. Àwọn èèyàn tó ọmọ wọn kú, kí ni kó ṣe? How many of these so-called ẹ̀yin rubbish people tẹ bọ́sítà tẹ wá ń solicit fún yẹn, mélòó nù yín ló ti lọ sí family ibi tó ti sunkún, tó ti kú? 35 children lost their life. Yorùbá lè máa bá ń bẹ̀ nídìí àbòsí, nídìí àbòsí Yorùbá lè máa bá níbẹ̀. I always listen to one Igbo blog. I blocked her anyway. Tó bá máa sọ lọ sọ́bọ̀, the way she would talk about Ooni of Ife yẹn, màá tún máa wò pé ah. So now this tribe may I belong to, and these people behave like this. Now, when you see the Yoruba bloggers, when they want to talk, some idiot, oh, don't let me, kẹ́ má jẹ́ kí n lo language kò yẹ kí n lò. One that so close for her is saying that Kabiyesi, please. When Naomi was insulting Ooni of Ife, what did you do? When she came out and said that rubbish thing out of her mouth, Naomi went off clean the shoe of the least queen in that palace. So all of you are crying that Ooni of Ife got married to more than one wife. He concern you. Have you forgotten our culture? Fine. You don't like polygamy. Walk away. Torí pé o ti bímọ síbẹ̀. Bàbá àgbàlá kọ̀ọ̀kan bọ́ta is always updating, updating. The man just make me, I just lose respect for him. He said, kìíní kan tí ọmọ bá ti wọ̀ òkúta ní òkúta ní lọ́dọ̀ ta ni ṣé lọ́dọ̀ kábíyèsí Ọọ̀ni of Ife? Na lie. Òkúta kankan ṣẹlẹ̀. Mo sorry gan. Did you caution Naomi or did you update for Naomi when she came out? I'm not saying why she left o. Òun ló mọ reason tó fi leave. Kò kàn èmi ń bẹ̀. She can live for all I care. Kò kàn mí ń bẹ̀. But does that give her the audacity to say the things she said when she left that Kabiyesi on social media? When God gives you a path tó ń tọ̀ lọ, tó wá fi díẹ̀ báyìí, tó fi rí small wealth, ó máa fi path yẹn lẹ̀. Most people. You wonder why some people are not rich, but they are humble. Because God knows that if they are rich, wọ́n máa ṣiṣẹ́ ní in a very bad way. Ìtorí ẹni kò ṣe gbà. Kẹ́lòmíì máa ní owó kókó ní nǹkan tó máa fi máa fọwọ́ sẹ́nu ni. Because ìwà burúkú la ní. Ìwà burúkú la ní.
I was brought up from a home that pé you respect those kind of people, you respect your elders. No. Naomi enter palace, àgbọ̀nràn mọ́. Celebrity wá ń jáde, oh Naomi, oh Kábíyèsí. Mélòó nù yín? I am asking, show me a video that any one of you did when Naomi came out to ridicule Ooni of Ife. Please show me. If you cannot show me here, go into my inbox and tell me. Send me the video. The person that came out, I will repost it. No, I will repost it. I did not see anything like that. Mama kan wá bọ́ta wá ń sunkún. So life ọmọ 35 tó sọnù yẹn, kí ló ṣe sí? That mama tó bọ́ta tó ń sunkún. Ṣó correct Naomi ìgbà tí Naomi ṣe rẹ́gbẹ̀rẹ̀gbẹ̀ ní palace? Tó bọ́ta tó máa sọ nonsense jáde kúrò lẹ́nu rẹ̀. You think God is confused? I can tell you tentatively, the God I serve is not confused. Don't use your religion to blindfold us. Everybody, God speaks to everybody. But the way we hear it, ló yàtọ̀. That's the truth. How many people came out because ó ń dùn mí wọnú ẹ̀jẹ̀ mi. Now they have released that. Ọmọ ti sáré gbàgbé pé àwọn lọ́wọ́ bẹ kábíyèsí o. She will still come out and run her mouth. Apart from the one that she did before, can you tell me the one she did 2023? No. Tell me the one after the first one that she did before this one. The moment somebody fights with somebody, ìgbà yẹn ló máa ṣẹ̀ṣẹ̀ wá lọ gbé. Instead kẹ́ bá àwọn ọ̀tún sọ̀rọ̀, kẹ́ bó sì sọ̀rọ̀, or you keep quiet, zip, zip your gutter. Instead kan ṣe yẹn, ẹ máa mẹ́yọ kan, ẹ máa ìtọ́ wrong yẹn lẹ máa support. Yorùbá, ayé yín ṣe rí báyìí. I'm not talking about the likes of us that don't do such o, but Yorùbá, why táyé yín ṣe rí báyìí? Why? The few bloggers that came out to come and say the truth, you people went after them. Mi tẹ̀ jẹ́rìí wọn náà. Mo jẹ́rìí àwọn tèmi. Wọ́n gbá wọn sí blocking, wọ́n fún wọn ní baba ńlá ọ̀rọ̀. Mi sọ pé very good. That man was updating. Tọ́mọ bá ti wọ òkúta ní. Did you correct Naomi pé tọ́mọ bá ti wọ òkúta ní, she should not talk to the Oba like that. She should not come out and be ridiculing the Oba like that when she ridiculed him by coming to announce it. Inú palace ọmọ rẹ̀ pé òòṣà wà nù ẹ̀. You think you go scot-free? Ẹ tí rẹ anything. Until all of you that is updating in favor of Naomi takes it upon yourself and you go and visit all those people that lost their family, that lost their children, or do updates about these children. Ẹ ní ṣe yẹn now. Did Coco Foundation not share things? Ṣó béèrè 5,000 people? Kò béèrè 5,000 people. Instead of you people to see the truth. Orí social media mo ti rí àwọn nǹkan míì báyìí. Èèyàn méjì máa ma jà, ẹ máa ma take side èèyàn kan. Good things don't last until you bring it down, especially among the Yorubas. Ẹ̀yin lẹ́jẹ̀ ní culture jù o. You only do it tó bá favour yín. Once it does not favour you, you turn it round. Where are you? Where is your integrity? On top of this social media money, where is your integrity? That you are supporting nǹkan tí kò bá kún gbẹ́dẹ̀ bímọ títí yín. Kẹ́ bí ọmọ kọ́mọ yín jọba. Kí wèrè kan wá máa ridicule tó pọ̀ filẹ̀. Now she be the first person wey leave Kabiyesi house? No, is she the first person that was married to a king and left? You wonder why God did not place certain people in the place of power. And now let me tell you sincerely before God and man. You see, the God I serve is not a confused God. He's not confused. The leaders we need, the leaders that we are supposed to have, are the leaders God has given every country. God has given every country the leaders that they deserve. Nigeria deserves the kind of leaders they have. Yeah, Nigeria deserves the kind of leaders that they have. Inú gbogbo yín dùn. Do you know what it means to be released on bail? Ẹ lọ sí school ni. You hear some people, I was reading some updates. Òtútù dẹ̀ mú mi.
Pé ṣé wọn people ṣó ti lose the senses wọn ni? Ṣé wọn gbádùn mọ́ ni? Don't get me wrong, I'm not saying don't release her. But the rate at which all of you came out to be talking on her behalf, oh ridicule, oh what ridiculous, oh buyiku, oh buyiku in the sense that when she was insulting the Oba, when she came out to come and announce the divorce and said some kind of nasty things, what did you do? Did the mother caution him? No. And she calls herself a prophetess. Bẹ́ẹ̀ yẹn kọ́ ló ṣe ń ṣayé now. It's not in the Bible like that. Kí ló wà nù láìfẹ́ tẹ́lòmíì lè fi kọ́ ọgbọ́n? My dear, kò sí o. Kò sí at all. All of you coming out, I look at all of you, you have lost it. Because none of you was able to correct this woman. None. None of you was able to correct this woman. But this social media, because you want crowd. Because if I want crowd on my platform now, it's just for me to tag Naomi. Why did they bail Naomi? You will see how people will be trooping. Enemies, friend, they will come and flag my page. That's why I apply my wisdom when I'm doing my shows. I just see it. I pity. What can never happen in Edo State will happen in Yoruba and you Yoruba land, and you will open your mouth, you will tell me that Yoruba has culture. Sorry! It's a disgrace. It's a disgrace. Blogger will come insult on it. This one will come insult him. The other one will come. Don't take the wife wey born pikin give her. I heard one person said that èèyàn tó làlá gan. Please, oh, Mr. Man or Mrs. Woman that did that update. Ọmọ daughter tó kọ́kọ́ bí yẹn, ṣó fò wá látọ̀run ni? Not being born am. Because ẹ máa máa ṣe update tó ní sense nínú. Ẹ máa máa sọ àwọn ọ̀rọ̀ tí kò ní làákàyè, tí kò gbé, tí kò yògo fọ́lọ́run. Because other people have had miscarriages. Naomi yẹn ló làlá gan. Ṣe gbọ́n ṣá? Ṣe ní brain ṣá? To say that kind of thing, do you think any woman wants to have miscarriage? No. Do you think it's a good thing for a woman to have miscarriage? Ọkọ máa update rubbish. I almost responded under that thing, but I respected myself. Why? Because I feel ó sọ opinion ẹni, but àwọn opinion kan wà, wọ́n wà very irritating and very annoying. Don't allow the fact that you love somebody to cloud your sense of judgment. Why? Because you are either a mother or a father. Ó dẹ̀ bí ọmọ. Ó padà bọ̀ wá deal pẹ̀lú ẹ̀. Because this thing that we don't know is that it has a way of coming back to deal with you. I tell people every time, everything you sow, you will reap. Nǹkan tó kàn máa ń dùn mí ni pé when you are reaping it, àwọn aláìṣẹ̀ náà máa bá ẹ reap. Àwọn ọmọ tí kò mọ anything pa ẹ̀ máa bá ẹ reap. Is it not on this social media where we are? That that lady went to record another person's husband that you know very well. I'm not calling names on my platform when it comes to that one. That you know very well, not be you born for that person. You know it very well. None of your children belongs to that person. But you know that you and this man, you have dated each other. You record the man, you took it outside to go and do what? That's why I said anybody that records anybody, you be winch. Àjẹ́ ni yín. Àjẹ́, àjẹ́ ńlá òun ni yín. I will not say because I'm a Christian or I'm a prophetess, I'll say what Naomi did is right. She is 101% wrong. She was wrong from day one that she came out and said those nasty things about the Oba. She was wrong. Tó bá yẹ pé ọmọ ìyá mi ni mo máa sọ fún. Èmi gan máa ti wá ṣe disclaimer fún. Èmi máa ti wá ṣe disclaimer fún. But you see people that call themselves men of timber and caliber. You see women that call themselves women of substance, supporting rubbish, ridiculing yourself, ridiculing your culture. And you think the Igbo bloggers will not have something to say. How many times have they spoken ill of the Obi of Onitsha? Answer my question. How many times have they spoken ill of Obi of Onitsha? How many times have they spoken ill of any northern king? How many times ni mo béèrè? But for Yoruba, tó bá bú Ọọ̀ni láàárọ̀, máa bú lọ́sàn-án, tó bá bú lọ́sàn-án, máa bú lálẹ́. Ẹ dẹ̀ lọ́mọ tí yín, ẹ dẹ̀ fẹ́ kọ́ ọmọ yín dàgbà, kó attain good good position.
Wèrè kan tó pera ẹ̀ lóbìnrin, ó wá ń ridicule ẹ̀ online, ẹ̀ rí anything ṣe sí. Wọ́n wá gba mọ́tì mọ́lé. Gbogbo ẹ̀ wá jáde, ẹ wá la ẹnu yín bí ìgò ketchup. Ẹ wá bẹ̀rẹ̀ sí fọká bíi pé tòmátì tó fi sínú jollof rice àbí bọ́lọ́mà tòmátì sí. Ẹ ní brain. Ìjọ tó ń pín làákàyè kò sí ń bẹ̀. For everybody. Eh? For everybody that is ridiculing that kábíyèsí, rántí pé o lọ́mọ tiẹ̀ o. Rántí pé o ní ọmọ tiẹ̀. And I hope that they have released that now. You people will caution her because you see the God I serve. Ọmọ deal pẹ̀lú èèyàn. Òun ò confuse o. God is not after your pretty face or your handsome face. He's not after it. All he's after is your heart. Few minutes before you did this thing, you can call me queen of where? Now beauty then they use the queen. Queen, no, queen ibo no mi mo. If not for Ooni of Ife, ta ló mọ̀ ẹ́ ní, ta ló mọ̀ ẹ́ lọ́yọ̀ọ́? Who know you for this world? Just small wealth when you test, you misbehave. I am not in the palace with you. I don't know what is going on in the palace. I don't want to know because tèmi tó mi rù. I am not interested in it. But must you bring it outside and you call yourself a woman of God? If you are a Christian, you are a Muslim, or whatever you are, I will tell you today, look for God yourself. Because you see all these people, they will mislead you. Look for God yourself. All these people will mislead you because they have nothing good to give to you. It is a good culture once it's favoring them. It's a good Oba when it once is favoring them. Somebody that said, "Don't call me the queen of Ooni of Ife. You don't call me the queen of Ogunwusi." You now expect the Kabiyesi to run, to go and do wetin? Because now the Kabiyesi get Nigeria. No, òun ló ní Nigeria now. And anybody that says anything, una know me for my any of my pages. You come and tell me rubbish thing, or I write something, you respond, you insult me, I will block you. That's why there is a reason why there is a block button there. Èmi ò ráyè kíní, I'm too busy now. I was just waiting because I knew they were going to release her, release them on bail. I knew they were going to release them on bail. But after this release, what are you doing to this family? And to all the families tó sọmọ wọn nù, ẹ jọ̀ọ́, ibo lẹ wà? Ẹ̀yin náà sọ̀rọ̀ sókè so that the likes of us can help you repost it and tag Nigerian government. Ẹ̀yin náà ẹ sọ̀rọ̀ sókè, ẹ la inú kẹ́ sọ̀rọ̀ sókè. The Port Harcourt one, they arrested though. The Abuja, they arrested though. But it's because this one is ex-wife. Her name is Naomi. And she told us what her father's name is. Stop attaching the Ooni of Ife's name. She's an ex. Let allow her to move on. This woman has moved on, but you people are refusing her to move on. Kí ló ń ṣẹlẹ̀? Kò sáyé palace mọ́. Wọ́n ti pé. Wọ́n ti pé. Òun kọ́ ló bí first born. Ọ̀tọ̀ lèèyàn tó bí first born. And the girl is working strong. Àtọmọkùnrin o, àtọmọbìnrin, ṣèbílẹ̀ ayé ìlàwà, gbogbo wọn ló ń ṣoríire. You that says that pé kò bímọ ọmọ girl yẹn òun ló làlá gan, shut your mouth and go and make your findings. Stop losing your integrity for some updates that is not worth it. Kí ni gbogbo yẹn? Yorùbá this, Yorùbá that. Ẹ̀yin lẹ sọ pé ẹ ní culture, ẹ ní culture kọ́bọ̀, ẹ ní culture kọ́bọ̀, because ẹnu yín yìí náà, ẹ̀yin náà lẹ máa fi máa bú àwọn queens tó wà nínú palace Ọọ̀ni of Ifẹ̀. Ẹ̀yin lẹ máa fi bú lágbẹ́jẹ́ lọ. Tó bá gbé yín sí, ẹ máa sọ pé wọ́n gbé yín. I'm not in support of anybody. I'm only looking at outside the box. Why would this person that calls herself a woman of God, one, come out and announce her divorce in such a way? Who and what does she think she is? Are you God? You are only just but a prophetess. Ooni of Ife gave you this limelight that you have now. God used him to give it to you. If not for anything, respect that fact. And I always tell people, no matter what you do in life, make sure you don't die. Because people will move on.
Make sure you don't die. Àwọn èèyàn tó ti lose ọmọ wọn yẹn sìn, wọ́n ti gbàgbé wọn náà. Wọ́n ti gbàgbé wọn. The so-called public figure that thinks that mistake themselves for to be celebrity coming out to cry for some. Ṣé ẹ lọ́mọ ni? Tọ́mọ yín bá wà ńbẹ̀, ṣé ẹ máa lè sọ ni? Because àwọn mẹ̀kúnnù, according to the way they call it in Yorùbá, wọn ò ní voice, wọn ò ní internet àbí wọn ò lẹ́nìtì tó máa sọ. Àbí? Unless if the 35 they said is a lie. Unless if the 35 children they said is a lie. But tó bá jẹ́ pé òótọ́ ni, you people, ẹ bẹ̀rù Ọlọ́run. Ẹ lọ́mọ o, Ọlọ́run ò ní jẹ́ kí ọmọ yín kàgbákò. Ẹ má kó tí yín bá àwọn ọmọ lọ́mọ. I rest my case here. If you come by this video at any time and you feel within yourself you are so happy, you want to respond to me and insult lókàn, ó ní like ẹ o. It's either you waka pass am or you no listen at all. It's my opinion. I'm a full-blooded Yoruba girl. And on this social media, you have failed us completely. Allowing Igbos, Edo, Delta, people that cannot talk ill of their own Obi or their Oba or their Sultan to talk ill of any Oba. It is very, very bad and ridiculous. E dey on our body. To all the people that lost their children, Ọlọ́run, may they rest in peace. So, Ọlọ́run dẹ̀ máa, it's only God that will calm you people down. Òun lẹ ti rí yẹn o. Kò ń ṣe gbogbo wa gbà ló yẹ kẹ́ máa lọ o. Kò ń ṣe gbogbo wa gbà ló yẹ kẹ́ máa lọ o. Ọlọ́run ló rínú, ènìyàn ń wojú. And to all the parents, torí pé àwọn ọmọ yín ti ṣe díẹ̀, wọ́n ti attend small step by, ẹ jọ̀ọ́, ẹ máa bá wọn sọ̀rọ̀. Kò ń ṣe gbogbo ọ̀rọ̀ ló máa ń lanu sọ. Especially if you stand and you say you are representing God. Kò ń ṣe gbogbo ọ̀rọ̀ lèèyàn máa ń lanu sọ. Àwọn ọ̀rọ̀ míì wà téèyàn ò kì í sọ. Stop ridiculing maybe your ex-husband, your ex-partner. Tó bá ti bímọ síbẹ̀, tẹ̀yìn tẹ́ mọ̀ pókúta ni, ẹ stop ẹ. Ẹ move on pẹ̀lú life yín. Ha! And stop attaching Ogunwusi to her name all the time. If they are married again, we will know. We will then call her Naomi Ogunwusi. But for now, she's Naomi. Later, jàre, ẹ̀yin tèmi.